2020 for this year, my G, we go dey okay.
Dey okay.
You no dey go down, ọmọ ọlọ́pẹ́ lókè lókè.
Lókè lókè.
We go make mama proud, popsi go dey happy.
Dey happy.
Ìwọ náà wọ́n kò má gọ̀ kó kọra mọ́ lábì.
Mọ́lábì.
For our matter, mumsy no go cry o.
No go cry o.
You and me, our helper no go die o.
No go die o.
Jah bless you, bless the hustle with the grind o.
We the grind o.
Steady cash out, beautiful we go rise o.
We go rise o.
This year, haters dem go see mẹ́mẹ́.
Sí mẹ́mẹ́.
Ẹ ti rí kankan bíi ti player ẹ máa rí pẹ́pẹ́.
Pẹ́pẹ́.
Mo ti come, ẹ farabalẹ̀ ẹ má ti taste ẹ̀.
Má taste ẹ̀.
Ẹni bá fojú àná wọ́kù ẹ bọ́ra máa naked ẹ̀.
Naked.
Má fọ̀, a máa bọ̀ bíi ti Ronaldo.
Ronaldo.
A máa fún yín macaroni set àwọn Picasso.
Picasso.
A ní rọra o, because we no be Ricardo.
Ricardo.
This year no dolly, jápàdé ní Chicago.
Chicago.
This year,